Ló kí n látòrí Odùduwà TV Radio. Nípa ọ̀rọ̀ tí Gumi sọ ni o. Ó ń sọ pé ó ń kìlọ̀ fún ìjọba pé kí wọ́n má da ogun lẹ̀, kí wọ́n má da ogun ẹ̀yàmẹ̀yà, kí wọ́n má da pé kí wọ́n má jẹ́ kó ṣẹlẹ̀ torí àwọn nǹkan tí torí ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho gbé lórí ọ̀rọ̀ ìdáàbòbò ilẹ̀ Yorùbá. Èwo ló kàn? Èwo ló kàn nípa nǹkan tí a bá ń ṣe nílẹ̀ Yorùbá? A dá sí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ àwọn Fúlàní ẹ̀bà àwọn Haúsá, a dá sílẹ̀ wọn lókè lókè ọ̀yà lọ́hùn. Kò kàn wá. Káwọn náà má dá sí tiwa. Ẹ̀tọ́ wa rèé. Ó ń sọ ń sìn, ó ní ẹ kán kìlọ̀ fún ìjọba pé kán má jẹ́ kí ogun ẹ̀yàmẹ̀yà ṣẹlẹ̀. Torí pé olóyè àwọn ẹkùn irú ẹkùn wọ́n gbé àwọn Fúlàní tí wọ́n dọ̀gbọ́n láì gbélé wọn, gbé wọn lé ọwọ́ ọlọ́pàá lọ́wọ́. So torí náà wá ń sọ pé kò fẹ́ kó ṣẹlẹ̀. Àmọ́ kò rí nǹkan kan sọ lórí ọ̀rọ̀ àwọn 45 tí wọ́n jí gbé láti àárín oṣù tó kọjá, oṣù 2, oṣù kan àbọ̀ sẹ́yìn, ìyẹn May 15th, tó ń gbé àwọn ọ̀dọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tó kù náà tí wọ́n jí wọn gbé. Wọ́n ti ṣe máa ń bẹ̀dẹ̀ ni kò rí yẹn kankan sọ lórí yẹn. Àmọ́ torí pé à ń dáàbò ara wa, ó wá ń sọ̀rọ̀. Ẹ rí i pé kò sunwọ̀n rárá ni. Nǹkan ọ̀rọ̀ rúnrún gbáà ní kínní. Ẹ jẹ́ ká wá ká dìde. Mo ti sọ gbogbo, ẹ jẹ́ ká kọ́rọ̀ àpapọ̀, ká dìde, ká gba, ká dìde fún ẹ̀tọ́ wa. Kò sí pé bóyá à ń bẹ̀yàn kankan aláti dìde dúró. Gbogbo tá bá ní láì la bá ní báyìí ká lò ó. Bó jẹ́ ṣẹ̀ṣẹ̀ ni o, bó jẹ́ bọ́n ni o, bó jẹ́ àdá ni, ẹ jẹ́ ká mú lò, ká bẹ̀rẹ̀ sí ní dáàbò ara wa. Mo dẹ̀ ti sọ ibi tí a bá ti bá àwọn tí a bá ti rí wọn láti pòórá, kò jù bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe rọ̀rọ̀ sí o? Ẹ bá dà sí o. Season one lókè látòrí Odùduwà TV Radio. Ẹ ṣeun, ó dìgbà kan náà. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.